Bismillahirrahmanirrahim. Iná àtìrẹ kàlíkà sára. Wasali li rọ̀bíkà wà ní ha.
Iná sáánù rọ̀kọ̀ wà.
Shani haka wà.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tẹ́ bá ti ń wò wá lórílẹ̀‐èdè àgbáyé. Ẹ káàbọ̀ sórí ìkànnì Dá Expression TV. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé a máa mú ìròyìn wá sétí ìgbọ́yín gẹ́gẹ́ bó bá ṣe ń tẹ̀ wá lọ́wọ́. Ìta mú wá fún yín lọ́tẹ̀ yìí ó tún kà màmá. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé kan. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí. Ṣẹ́rí kíní tó dàbí agogo tó wà lẹ́gbẹ̀ẹ́ yín yẹn, ẹ má gbàgbé láti tẹ̀ á lè máa ta yín lólobó gbogbo ìgbà kí ìgbà tá a bá ti fi ìròyìn sí orí ìkànnì yìí. Ẹ máa bá wa ká lọ.
Àwọn kí ló máa ń fò káàkiri iná?
Àfòpiná. Àfòpiná.
Very good. Bàbá Òtòlò is here. Bàbá ṣe
Ẹ sà.
Bóun gbogbo Ògbómọ̀ṣọ́.
Ògbómọ̀ṣọ́ wà ń bẹ̀.
Ẹ ti ẹ kí Ògbómọ̀ṣọ́ fún mi náà kí n gbọ́. Ẹ kí Ògbómọ̀ṣọ́. Àwọn èèyàn Ògbómọ̀ṣọ́ yẹ kí wọn. Àwọn ará Ògbómọ̀ṣọ́ táwọn dáwó fún yín.
Ògbómọ̀ṣọ́ ajílété.
Ògbómọ̀ṣọ́ ajílété.
Ògbómọ̀ṣọ́ ajíṣegírí.
Ògbómọ̀ṣọ́ àtijẹ́gírí.
Sí ògo ẹ̀ la fi ń kọrin.
Ẹ
Sí ògo rẹ̀ làwa fi ń kọrin.
Sí ògo rẹ̀ La fi ń kọrin.
làwa fi ń kọrin. Ìlú tá a tẹ̀sá bí ọ̀dàn.
Ìlú tá a tẹ̀sá bí ọ̀dàn.
Ògbómọ̀ṣọ́ Ògbómojúgun.
Ògbómọ̀ṣọ́ Ògbómọ̀ṣọ́ Ògbómọ̀júgun.
Ògbómọ̀ṣọ́ Ògbómojúgun.
Ògbómọjúgun.
Ogun Ọ̀jàjà kókó Ògbómọ̀ṣọ́ rí.
Ogun ọ̀jà kókó Ògbómọ̀ṣọ́ rí.
Adẹnu ọkọ̀ asinmi.
Adẹnu ọkọ̀ asinmi. Ṣé ẹ lè kèmí? Ẹ kèmí. Ara Mọdákẹ́kẹ́ lèmi, ará Ọ̀ṣun. Ṣé ẹ lè kà wọ́n Ọ̀ṣun?
Ẹ ń ò lè kí Ọ̀ṣun.
Ẹ lè kí Ọ̀ṣun.
Ibi abágbé là á ṣe.
Ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n dáwọ́ biribiri fún yín. Àwọn èèyàn ń bẹ lọ́nà wọ́n ti ń wò yín.
Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ dáwó fún mi, Ọlọ́run ní bá dáadáa yín jẹ́ o.
Àmín.
Ọlọ́run ní bá dáadáa yín jẹ́ o.
Àmín.
Ẹ ní fọwọ́ yín gbọ́mọ sí.
Àmín.
Àlùbáríkà yóò máa jẹ́ ti yín.
Àmín.
Ọwọ́ tẹ́ ẹ ti bọ́ àpò tẹ́ ẹ ti yọ owó jáde.
Hey.
Àpò náà ò ní gbé.
Àmín Jésù.
A ní fojú sunkún ara wa.
Àmín Jésù.
Mo dúpẹ́ nítorí pé ẹ̀yin bẹ́yẹn bá ń bẹ láyé tí ó bá síìkì táwọn èèyàn sì ràn lọ́wọ́.
Ẹni.
Téèyàn bá ń bẹ láyé tí ò síìkì táwọn èèyàn fi ràn lọ́wọ́ tí èsì pé inú sickness yẹn ràn lọ́wọ́, ó yẹ kó pẹ̀lẹ́ ọ̀pọ̀ nítorí tí ràn lọ́wọ́ yóò rí gbádùn rẹ̀ dáadáa. Kó wá síìkì kó ṣe pé wọ́n ń gbé káàkiri iná tó wá ràn lọ́wọ́. Mo dúpẹ́ ẹ̀ ní síìkì láéláé.
Àmín, àmín, àmín.
Gbogbo yín, gbogbo ọjọ́ tẹ́ ẹ bá lò láyé ẹ̀ ní fìpọ́njú lò.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín. Bàbá Òtòlò, mọ́mì wa, mọ́mì jí o, yá àdúrà, yá àdúrà wa o.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé o.
Ẹ́
Ẹ̀mí Àgbàlá Gabriel.
Ah,
Ẹ̀mí mímọ́ ẹ ṣé o.
Wọ́n ti ṣe ìyàsó orin wa.
Ẹ̀yin Àgbàlá Gabriel. Ẹ̀yin kúkú lọ́lọ́run wa. Ẹ̀mí mímọ́ àdúpẹ́. Àdúpẹ́ lọ́wọ́ Àgbàlá Gabriel ọba tó pe Ọlọ́run Pásọ Àmúsàn.
Ah, Ẹ̀mí o.
Àdúpẹ́ àtọpẹ́dá. Àdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn aláàánú.
Ẹ̀mí o.
Àdúpẹ́ o. Ẹ ò ní fọwọ́ gbókú ọmọ sí.
Àmín.
Ẹ ò ní jábọ́ láéláé.
Àmín.
Ìṣẹ̀dá yín ò ní gbàbọ̀dẹ̀ lọ́wọ́ àṣebí ayé.
Àmín.
Àdúpẹ́ àtọpẹ́dá.
Hey. Hey.
Ah, inú wa dùn. Ẹ ò ní jábọ́ láéláé. Wọn ò ní fòkú yín ránṣẹ́ sílé.
Àmín. Àmín.
Ẹ̀yin tẹ́ wà lábúrọ̀dù, ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà. Wọ̀rà fáná mọ̀kánná àlíyà làwọn Mùsùlùmí ń sọ òkè òkè lẹ́ máa máa lọ lágbára Ọlọ́run ọba ẹ̀ ní jábọ́.
Àmín. Ọlá ọlá ẹ̀tẹ̀ náà. Bisimilahi
Rahman rahim. Iná àtìrẹ kàlíkà sára. Wasali li rọ̀bíkà wà ní ha.
Iná sáánù rọ̀kọ̀ wà
Àmín. Àmín.
Subhana rabbika
Rabbil izzati amma yasifun.
Wassalamu alaikum.
Walhamdulillahi rabbil alamin. Ẹ ti ma ẹ ti ẹ náà.
Dáàdì méjèèjì náà ń ṣe wọn bínú sí
Ẹ wo, mo bá Òtò, bàbá Òtò, Òtò, Òtòlò, mo bá wọn yọ̀. Ẹ àwa tí ọkọ wà ní program kan láàárọ̀ kó tó di pé a tún lọ ṣe ìkankan ní ọ̀sán. Bàbá ti dé tipẹ́ díẹ̀, mo bẹ̀ wọ́n kán má bínú torí wọ́n ti wà níbí tipẹ́ díẹ̀. Bàbá Òtòlò is here àti ìyàwó wọn. Ẹ mà ṣe o, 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 ẹ mà ṣe o. ₦4.8 million, ó tún lé 50,000 lẹ́nu ọ̀rọ̀ lẹ́yìn nígbà tí mo ní ẹja jẹ́ pé 5 million, mo rò pé àwọn yòó tí rẹ̀, ó tún lé ₦50,000, that is 4.850.
Ẹ ṣé gan.
Kí wàá lókùn tí èkó 5 million káàtì ẹ̀ tó ṣe dáńsẹ̀ nìkan tí ẹ̀ kọ́kọ́ lé ní ó yá, ẹ fi 150 kún kọ́kọ́ jẹ́ 5 million.
Ẹ ṣé o. Ẹ ṣé bàbá. Ẹ ṣé Ẹ ṣeun,
Káṣá sọ pé 5 million ló dúró. 4.850 kì í ṣòwò kékeré, ìṣọmọdé owó.
Bẹ́ẹ̀ni.
Bàbá wà ń bí a fẹ́ fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò kí iná fẹ́ ṣe. Ẹ má gbàgbé, wọ́n ní gbàgbé ojú wọn, wọ́n ní àwọn jẹ gbèsè kan. Mo gbójú mọ́mì náà, ó yá dá padà. Wọ́n ní àwọn jẹ gbèsè kan, má gbé ọ̀dọ̀ mi jù àwọn tó lè tò rèé, ọ̀bọ̀ tòrò ló lè tò. Bàbá, ṣé ẹ sì máa ṣe comedy?
Ah, ó wà nú ẹ̀jẹ̀ ni.
Ó wà nú ẹ̀jẹ̀. Ó yá, ṣe comedy kékeré kan tí ẹ̀ gbóná.
Ẹ̀yin Mo máa ń kíra mi ńgbà yẹn.
Ẹ má kíra yín ẹ.
Màá ní Àdìgún fọlọ́n ṣe yá.
Àdìgún fọlọ́run ṣe yá.
Yàrá bí ọba òkè sí bàbá.
Fi yàrá bí ọba òkè ṣe bàbá.
Fi Jésù sọ̀nkú.
Fi Jésù sọ̀nkú.
Fànàbì ṣe gàrántọ̀.
Ànábì ṣe gàràǹtọ̀.
Yíyá kàtà yíyá pẹ́pẹ́yẹ fẹ́ pọ́nmọ́ ọ̀jádà.
Ẹ ǹgbọ́ ǹgbọ́.
Yíyá kàtà yíyá.
Ṣé bẹ́ẹ̀ yín ṣe rí náà ni àbí kò sóòrè? Ẹ má jẹ ẹ má.
Ṣé èyí bẹ́ẹ̀ yín mi ṣe dógun bí goro
Ẹ má bínú kẹ ẹ wọ́n ní wọ́n ilé ìbú àgbà.
Ó dógun bí goro láǹfún lóòótọ́.
Kò dógùn, kò dógùn, kò dógùn. God bless you, lovers. We love you. We celebrate you. We want to appreciate you. You have done so much for Baba Otolo and his wife. Wọ́n láwọn jẹ gbèsè, wọ́n ní gbèsè nígbà tán yá owó yẹn, èló lẹ yá ńgbà yẹn?
9 million ni.
Ìgbà wo lẹ yá? Èló lẹ yá?
Nígbà tí mo yá gangan, mo yá 5.7 million. Ó wá
Ó wá ń Torí pé ọdún 7, very good.
increase torí pé ó ti pé ọdún 7.
Ọlọ́run dẹ̀ ṣeun. Ó dẹ̀ pẹ́ ní àwa náà appeal sí bank.
Wá Increase wọn, wọ́n dẹ̀ ti agree, wọ́n ní kí n Wọ́n ní kí n san 3.2 péré.
Wọ́n ti agree. Wọ́n ní kẹsàn 3.2.
3.2.
Owó ọjọ́ sí tí wọ́n ní kàn pé àwọn Ecobank. Wọ́n ti sọ̀rọ̀ tọ́ra wa náà ṣe wọ́n bá bàbá náà bá wọn sọ̀rọ̀ àbọ̀rẹ́ o. Èlò náà ní kí wàá mú wa ní 9 million tán ní.
3.2 ló kù.
Wọ́n gbà o, wọ́n gbà.
Wọ́n gba interest yẹn mọ́.
Wọ́n gbà interest mi mọ́. 3.2 wà ló kù tẹ́ máa fún wọn.
Bẹ́ẹ̀ni.
Now, ẹ má gbàgbé pé ohun tí mo sọ fún wa sí ni pé the money is about 4.8 8. Ẹnì kankan ló send 50,000 yẹn. Ẹni ẹ lóun rí lọ́ọ̀ láyìn pé ó ti pé 4 8 4 8, pé òun náà ju 50.
Ẹ ṣé gan.
Ó jẹ́ 4.850. Kí ní èkó tí èpè 5 million. Bàbá wà ń bí báyìí. Mo tún fẹ́ kán dúpẹ́ lẹ́ẹ̀kan sí kí àwọn náà dúpẹ́. Then ẹ̀yin èèyàn ń pè mí pé bó o nílé bàbá, bàbá ò tí ì nílé lórí. Bàbá dẹ̀ ti ní láìfọ̀ ẹ̀kan ni o, láìfọ̀ ẹ̀kan fọ́ bàbá. Ọlọ́run ni, kì í ṣe yẹn.
Ọlọ́run ni.
Máa ń sọ fáwọn èèyàn, kì í ṣàwa o, kì í ṣàwa o, kì í ṣàgbàlá Gabriel o, kì í ṣàwa o. No, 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 mama mi school tẹ, not me. Àwa kọ́, àwa kọ́, Ọlọ́run ni. Àwa kọ́, Ọlọ́run ni. Tí wọn náà bá fẹ́ máa, tó bá fẹ́ máa ṣerú ẹ̀, number one kan, jẹ́ olóòótọ́. Number two, fi Ọlọ́run ṣe àkọ́kọ́. I have learned to put God first. Mo ti kọ́ láti máa gbé Olúwa síwájú mi. Mi ti gbé Olúwa káwájú mi, a kì yóò ṣì mí nípò.
Oh yes.
Toró wà ní ọwọ́ ọ̀tún mi. Báwo la ṣe ń fi Ọlọ́run ṣe àkọ́kọ́? Nípa fífi ọmọ ènìyàn ṣàkọ́kọ́.
Kábíyèsí Ọlọ́run.
Ìwọ tó o bá nífẹ̀ẹ́ ọmọlàkejì, o ò lè sọ pé o nífẹ̀ẹ́ Ọlọ́run.
Àtọ̀.
Ọmọlàkejì ṣe bó rí Ọlọ́run sáárọ̀ Ọlọ́run àárí wa ló nífẹ̀ẹ́ Ọlọ́run.
Kábíyèsí.
Ọ̀nà tá a fi lè nífẹ̀ẹ́ Ọlọ́run, tá a fi lè fi Ọlọ́run ṣàkọ́kọ́ ni pé ká nífẹ̀ẹ́ ọmọlàkejì wa. Bó o láṣẹ nífẹ̀ẹ́ ọmọlàkejì wa, ń tá a bá lè gbà Ká má fi lọ́mọlàkejì.
ká má fẹ́ lọ́mọ.
Lọ́mọlàkejì.
Bíbélì wípé ká máa fi tẹnìkejì wa ṣáájú. Kí n tó jẹun, màá bẹ̀rẹ̀ lọ́wọ́ ọmọ tó wà lẹ́yìn mi, ṣe é ti jẹun? Àwọn ò tí ì jẹun, ó yẹ gbà. Ó pè mí kí n gbé ní tí màá jẹ. Online àwọn èèyàn ẹ̀ṣẹ̀ mọ́ wa, àwọn èèyàn ẹ̀ṣẹ̀ mọ́ Àgbàlá Gabriel last year ni. Àgbàlá Gabriel ti pẹ́.
Kábíyèsí Ọlọ́run.
Pé ìgbà tí mo ti gbọ́njú ni mo ti mọ̀ pé wọ́n máa ń fúnyàn ní nǹkan, wọ́n máa ń ṣàánú. At least lọ́dún ìsìn pé mo bẹ̀rẹ̀ látọ̀dọ̀ grandma mi, ó lẹ̀ pọ́dún yìí ló pé ọdún 7. Báwa gẹ́gẹ́ dá dúró, ọdún yìí ló pé ọdún 5 tá a dá dúró náà. Imagine, láti ọdún 7 yẹn sẹ́yìn ni mo ti mọ̀ pé ministry kì í ṣe nípa ká gbà lọ́wọ́ àwọn èèyàn, bí kì í ṣe pé kí la fẹ́ fún wọn gan. Ìfẹ́ nìyẹn. Ẹ fi tọmọ nìkejì yín ṣáájú. So ìwọ tó wọ́n náà wò pé à ẹ kíní bó lèmi náà ṣe ṣe, ìwọ náà fi tọ́lọ́run síwájú. Nípa báwo? Kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí ọmọ làkejì rẹ ná, ẹnìkejì rẹ má tí ì lọ́fà, bẹ̀rẹ̀ láti inú ẹbí rẹ, bẹ̀rẹ̀ látàdúgbò, bẹ̀rẹ̀ látòrí àwọn arúgbó kan, àwọn opó kan ládùúgbò yín, máa fún wọn ní nǹkan. Ìwọ náà máa ṣàánú. Ẹ má ṣàánú.
Aráàánú gbà sà.
Yóò ra àánú gbà. Bàbá Òtò ló wà ń bí.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ó yá, kí la fẹ́ ṣe? Bàbá Òtò ló ti wà ń bí. Ògo ni fún Jésù lókè ọ̀run.
Hallelujah.
Bàbá, 4.850 ló wà nílẹ̀, ìkílẹ̀ fi ṣe ẹ jáwọn torí foundation wa a máa ń monitor kí lèyìn ó fowó yẹn ṣe. Àwọn èèyàn yìí ṣiṣẹ́ kan tó rí kọ́bọ̀, kan tó rí tọrọ, kan wá tó mo tiẹ̀ jowú yín pé láìfù ẹ̀ kan péré, mi rò pé owó 40 minutes. Ògo ni fọlọ lókè ọ̀run. 4.8 sí dúró mílíọ̀nù mọ́ni, kì í má ṣe thousand.
Ẹ ṣé gan.
Very good. Àdúpẹ́ lọ́wọ́ lọ. Now, kí lẹ fẹ́ ṣe? Kí lẹ fẹ́ fowó yẹn ṣe? Mummy àti daddy, ẹ̀yin méjì sọ̀rọ̀, bá ń gbójú mummy náà.
Ẹ̀yin tí mo fẹ́ ṣe ni pé Tí mo fẹ́ ṣe ni wípé mo kọ́ fẹ́ san díẹ̀ ní owó yẹn.
Ẹ bá ń sọ̀rọ̀ díẹ̀ sí. Ẹ fẹ́ ṣe?
Mo fẹ́ san bíi 2.2 million kú mẹ́.
Ẹ fẹ́ san bíi 2.2 million ní owó yẹn.
1 million tí mo jẹ wọ́n, ìyẹn máa easy láti san. Nígbà bá yá, ìyẹn máa easy láti san as time goes on. Owó tó wá kù yẹn, bó ṣe ilẹ̀ kékeré kan ló ṣe rà, kí n kàn rà á, kí n dẹ̀ máa develop ẹ̀ lọ díẹ̀díẹ̀.
Tí mo fẹ́ ṣe nìyẹn.
Ok, ẹgbọ́n tí bàbá làwọn fẹ́ fowó ṣe ní 4.850. Bàbá ní àwọn kí làwọn fẹ́ ṣe náà?
Mo ní mo fẹ́ san two point
Ẹ jọ kó kí kọ́rọ̀ ètí ẹ̀ lè dùn sọ. Ẹ jẹ́ nìkan ó fi 150 sí, àbí kéèyàn mẹ́ta 50 50 lé, kó jẹ́ 5 million. Bóyá èèyàn mẹ́ta, bóyá ẹnìkan, bóyá èèyàn mẹ́rin. Ẹ kí mo kàn fẹ́ kó kí n yé máa sọ pé 4.850 mọ́, kọ́ mọ̀ pé kínní 5 million là ń sọ̀rọ̀ ń pa ẹ̀. Bàbá láwọn ọkọ̀ san èlò?
2.2 million. Àwọn yóò fi lè mọ̀ pé
Two lẹ́ẹ̀kọ́ san ìwọ 2.2, ẹ san two. Èló lẹ́nu ní mú wa?
3.2 náà ní kí n mú wá.
3.2 náà ní ẹ mú wá báyìí.
Mo wá fẹ́ san 2.2 yẹn so that a kàn kú 1 million.
Ok, ẹ fẹ́ san 2.2, kó wá kú 1 million tẹ́ ẹ san.
Kò yẹ kò ní lágbára pọ̀ láti san. Sọ̀rọ̀ mi ti owó tó bá kù kì í máa fi, torí pé mi ì fẹ́ káwọn yẹn wá, àwọn yẹn mi tó fẹ́ bà ìrànlọ́wọ́ tí wọ́n ti ṣe fún mi jẹ́.
Mo ẹnìkan dẹ̀ pé, ẹnìkan pé àwọn ọmọ mi kan, wọ́n ní owó NAPO, wọ́n ní 600,000.
Bẹ́ẹ̀ni, kì í ṣe rán.
Ẹnìkan pè wá.
Bẹ́ẹ̀ni.
Ó ní àwọn rí fídíò àwọn tí wọ́n gbó fún bàbá o, wọ́n jà wọ́n lówó 600,000. Sóun lówó NAPO tẹ̀ ń sọ?
Bẹ́ẹ̀ni.
Sóun lówó NAPO tẹ̀ ń sọ? Ta ló gbé kọ̀ yẹn nu?
Wọ́n ti pè wá gan bíbá yín.
Wọ́n ti pè yín bí kí náà sọ? Kí náà sọ?
Pé tá a bá ti gbowó, a máa send ẹ̀.
Àwọn tí a bá ti gbowó, á send ẹ̀ sí wọn.
Torí bàbá ò tí ì dowó kọ́bọ̀, wọn tí mi tí ì fún wọn láti jẹ. Mo bí wọ́n lè rí bàbá, èló ni sẹ́ǹsì iná? Wọ́n ní rọ́, wọ́n ní kọ́lọ́n sàmọ́ ṣàánú lọ.
Torí mi fẹ́ kó bọ́ sí
Ògo ni dẹ̀ ni ògo ni fọlọ́n. So ẹnìkan pè wá, ọ̀kan náà ọmọ mi ló gbé ẹni òun rí pọ́n ti gbowó 600 náà jẹ́ àwọn ẹni náà tó mọ̀ wò báyìí. Mọ̀mọ́ yẹn mọ̀, obìnrin ni. Yóò máa wò báyìí, 600 rẹ̀ ẹja fún
A máa fún sà.
Ẹja fún 600 rẹ̀. Ọlọ́run ó ṣàánú yín délẹ̀.
Àmín Jésù.
Tá a bá fún 600 rẹ̀ délẹ̀, ẹ bá ń wò, ta ló fẹ́?
Bẹ́ẹ̀ni.
Ok, ó dẹ̀ pẹ́ ni ló fẹ́ fún wa ní 150. Hello ma, sórí ètò lẹ́wà. Yes ma, yes mami.
Wọ́n máa send 50,000.
Sm fifty thousand.
Ah, ẹ ṣé mọ́mì.
God bless you.
Ẹ ṣé Ọ̀run á dá sọ̀rọ̀ yín, ẹ ṣe
God bless you, mami. Ẹ máa rà
Ẹ ṣé,
gan, ẹ ráàánú gbà tọmọtọmọ.
Wọ́n make effort pé wọ́n fẹ́ san lára gbèsè yẹn. It's really good. It's really good.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Well
Ẹ ṣé ma. Yes mami, wọ́n fẹ́ ẹ ṣé mami.
Thank you, ma.
Ẹ ṣé, adúpẹ́ ma.
Yes mami, ẹnìkan ti fún yín ní 50,000.
Ẹ ṣé.
Ó ti jẹ́ lò ó.
Ẹ ṣé gan.
Ó ti jẹ́ 4.9 million. Ó jẹ́ 4.9 million. Ó yá, ẹ̀yin méjì báwọn comment yẹn.
Ẹ ṣé gan, a dúpẹ́ o. A dúpẹ́ o.
Ẹ̀yin méjì náà, 50 50,000 àbí 100,000 ẹnìkan, àbí èèyàn márùn 20 20,000.
Dúpẹ́ o, a dúpẹ́ gan.
Kówó yẹn tiẹ̀ sọ pé owó yẹn sọ pé òun pé 5 million gẹ́gẹ́.
Ẹ ṣé o.
Very good. Now ibi tá a bá ọ̀rọ̀ dérè, wọ́n máa san ẹ̀sán 2.2 million.
Bẹ́ẹ̀ni.
Ẹ Ẹ wàá san 600,000 owó NAPO.
Ẹ o. Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn yẹn kọ́ sí lẹ́yìn yẹn, ṣé ò sí gbèsè míì mọ́?
Kò sí mọ́.
pẹ́pẹ́ Kò sí mọ́.
Mọ́ sà.
Kò sí mọ́.
Lẹ́yìn 3.2 million, lẹ́yìn 600,000, Ọlọ́run ó dẹ̀ bá yín san.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Àmín Jésù.
Káwá lẹ́sìn 2.2, ẹ̀ tó san 200, ó jẹ́ 2.8 million tẹ́ ẹ san.
Bẹ́ẹ̀ni.
Káwá lọ́wọ́ ètí pé 5 million yóò wà kélo?
Àwa kù 2.2.
Àwa kù 2.2 million. Ah, Olúwa, ẹ dẹ̀ fẹ́ kọ́lé àbí ṣé Ṣé ẹ ti kọ́lé rí ni?
Bẹ́ẹ̀ni. Mi ò kọ́lé rí.
Ẹ kọ́lé rí. Mọ́mí wa, ẹ sọ̀rọ̀.
Wọn kọ́ lérí sà o. Wọn kọ́ lérí.
Kí lè fẹ́ káwọn ọmọ Nàìjíríà ò ṣe?
Mo fẹ́ kán ṣàánú wa náà ni.
Ẹ kọ́kọ́ dúpẹ́ náà, ẹ kọ́kọ́ dúpẹ́ náà.
Adúpẹ́ o.
A dúpẹ́ lọ́wọ́ yín, ẹ̀yin ọmọ Nàìjíríà.
Adúpẹ́ o.
Ẹ ní dààmú, ẹ ṣé gan. Mo dúpẹ́, mo tọ́pẹ́ dá lọ́wọ́ ẹ̀yin ẹlẹ́yinjú àánú. Ẹ ṣeun, mo dúpẹ́ o. Ẹ ní dààmú o. Ṣẹ̀dá yín ò ní gbàbọ̀dọ̀. Ibi tẹ́ tí ń mówó náà, àgbà náà ò ní wọ ọbẹ̀ lágbára ọba tó ṣílẹ̀kùn ọjọ́ èní. Àbùsí ni tolókun, àbùsí ni tọlọ́sà lágbára Ọlọ́run ọba. Ibi tẹ́ tí ń mówó náà, ẹ ní mọ̀ lágbára Ọlọ́run ọba. Ògo yín á búyọ tọmọtọmọ. Ẹ máa rọ́wọ́ yọ nínú ẹbí, nínú ẹbí, nínú ará. Ẹ ní dẹni àná. Ẹ̀yin tẹ́ wà lókè, ẹ ní jábọ́ lágbára ọba tó ṣílẹ̀kùn ọjọ́ èní. Wọn ò ní fòkú yín ránṣẹ́ sílé o. Ògo díẹ̀ mi pé ò ní jẹ́ ti yín. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà náà, Ọlọ́run á gbé yín sókè o. Gbogbo iṣẹ́ yín á máa lálùbáríkà, gbogbo àdáwọ́lé yín á máa yọrí sí rere. Ẹ ní dà, ẹ ní ṣubú dànù. Ayé ò ní rí yín gbé ṣe, ọ̀tá ò ní rí yín gbé ṣe, ṣẹ̀dá yín ò ní gbàbọ̀dé tọmọtọmọ. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ẹ ṣé gan o. Ẹ̀yin ẹlẹ́yinjú àánú, ẹ ní rápadà sí láburú o. Torí pé kí ni ẹ gbé wa dìde, ọ̀run á bá mi gbé yín dìde. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ní rí dààmú láyé yín, ẹ ní dààmú tọmọtọmọ lágbára Ọlọ́run ọba. Iṣu ọmọ á jiná fún gbogbo yín jẹ. Ẹ̀yin tẹ́ ẹ tí bímọ, ẹ máa bímọ lágbára Ọlọ́run ọba. Gbogbo tẹ́ ẹ ń tọrọ ní kọ̀kọ̀ ní bàbá tẹ́ ẹ lè bẹ́ẹ̀dọ̀ Ọlọ́run sọ, ọ̀run á bá mi sáyẹn ẹ̀ fún yín. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé gan.
Very good. Ògo ni fọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Ah, kinní kan yà mí lẹ́nu fún àti bàbá àti màmá. Wọ́n mọ rírí Ọlọ́run, wọ́n mọ ọpẹ́ dú. Wọ́n ní bẹ́rù bá dúpẹ́ oore, yóò tún gbà míì, yóò gbà míì, yóò gbà míì jàre, yóò gbà míì.
Àtúngbà mí.
Ó yá, ara àánú gbà.
Àmín Jésù.
Wọ́n máa san 2.2 nínú owó tán jẹ sí báǹkì. Two, wọ́n á san 600,000 Torí ìyá yẹn pe àwọn ọmọ mi náà, àwọn ọmọ yẹn wá sọ fún pé daddy ẹnìkan mọ̀ pé ọ̀bọ̀ òtòlò owó nápò pé wọ́n ti gbowó o, kọ́bọ̀ ń gbowó tí wọ́n jẹ́ bóyá sọnù pé àfàìfóhùn àwọn tòun ti wo fídíò owó ti wọlé o.
Àló ti pè wá gbà tá a débí.
Wọ́n ti pè yín gbàtẹ́ débi.
Bẹ́ẹ̀ni.
Ẹ já dúpẹ́, ṣe mọ̀ pé wọ́n ya yín náà ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ya yín.
Bẹ́ẹ̀ni.
Bóyá business kan lẹ́ni ẹ̀ dẹ̀ ń ṣe tó fi ya yín lówó yẹn á dẹ̀ padà.
Bẹ́ẹ̀ni. A ó di dandan, daddy.
Ẹ ṣé mọ̀mọ́ wa tẹ́ ẹ yá wọn lówó ńgbà yẹn, ẹ ń yá yẹn lówó kò fẹ́ kójú ó tìyàn ni. Wọ́n ṣe, wọ́n ṣe, wọ́n ṣe, ó dáa, ó yá. Mo tiẹ̀ kí ní tiẹ̀ lọ sí five náà, kì í lọ 5 million. Ẹnìkan ló ṣe 50, èèyàn méjì tó fẹ́ ṣe 50 dà. Ta ni Ọlọ́run fẹ́ rán sí wọn ní alẹ́ yìí? Mo tẹ ẹni ẹ lóun ti send 50,000 yẹn, wọ́n ṣe.
Ẹ ṣeun gan.
Owó yẹn ti jẹ́ 4.9 million báyìí.
Ẹ ní dààmú.
Owó yẹn ti jẹ́ 4.9 million, ó jẹ́ 4.9 million báyìí. Mo tẹ̀ fẹ́ kó pé 5 million náà, ká mọ̀ pé fine, wọ́n bá ti san gbèsè 2.2 million fún 600,000, ó wá kó 2.2 million fún bàbá. Ẹ̀rẹ̀pẹ́ nìkan náà ti, ẹ̀rẹ̀pẹ́ nìkan náà ti. Hello, sórí ètò lẹ́wà. Hello, ẹjọ́ ta ni ẹ ń bẹ̀ yẹn? Ẹjọ́ ta ni ẹ, ta ni ẹ? Ẹjọ́ kẹ́ni ẹ kú mẹ́ yẹn. Ọlọ́run jẹ́ arógun dàmú. Ok, ẹnìkan send 20,000.
Ẹ ṣé gan o.
Ẹ ṣé, Adúpẹ́ o.
Adúpẹ́ o, ẹ ní dààmú. Àṣírí yín á máa bò ó. Ẹ ṣé gan o.
Adúpẹ́ o.
A ó rí àánú Ọlọ́run gbà.
Àmín.
Hello.
Jésù.
Orí ètò lẹ́wà, sórí ètò lẹ́wà.
Oh, yes, sir. Màá send 50,000 sí bàbá.
50,000 naira. Ẹ ṣé.
Ẹ ṣé gan, ẹ ní dààmú o. Ẹ ṣé gan o. Ẹ ráàánú gbà tọmọtọmọ o. Iṣẹ́ yín á máa gòkè sí ni o. Wọ́n á fi iṣẹ́ gidi lọ̀ yín lágbára Ọlọ́run ọba.
Hello. Orí ètò lẹ́wà bí? Yes ma.
Yeah, kí ni account number yẹn tí mo náà send owó sí máa yẹn?
Ma sa ma èló lẹ fẹ́ send? Ẹ má bínú ma, káfílẹ̀ jẹun pọ̀ ni ma, ẹ má bínú o.
Ọkùnrin ló ń bá yín sọ̀rọ̀, kí n sọ obìnrin.
Yes sir, daddy, ẹ ra sir. Yes sir, yes sir.
Ẹ pẹ̀lẹ́.
Yes sir.
Ẹ jẹ́ kí n fún un ní 50,000.
50,000 naira.
Adúpẹ́ o.
Owó ti pé.
Ẹ ṣé, daddy.
Owó ti pé lò ó ti pé 5 million.
Ẹ ṣé gan.
Ó dẹ̀ ti lé 20,000.
Adúpẹ́ sà o. Ẹ ṣé, daddy o.
Mummy, God bless you. Ibi tá à ń lọ gan ni.
Ògo yóò ní wọ́n mi. Ẹ ṣeun gan.
Very good. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ṣẹ̀dá yín ò ní gbàbọ̀dè.
Màá send ẹ̀ sí yín sìn sìn báyìí. Yes ma, ẹ ṣé ma.
Ẹ ṣeun, adúpẹ́ sà.
Thank you ma. Ẹ ṣé ma.
Ẹ ṣé gan.
Owó wọn ti pé 5 million báyìí.
Ẹ ṣeun.
Fine, 5 million yẹn ti wá wà.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, adúpẹ́
Ẹ bá dúpẹ́, ẹ dúpẹ́,
Adúpẹ́ o.
Ẹ ṣeun.
Adúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣeun, mo dúpẹ́ o.
dárúkọ 5 million.
Ọ̀run á rántí yín sí rere.
Adúpẹ́ 5 million yìí, mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan o.
Ẹ ṣeun gan o.
Ọlọ́run máa rántí nígbà gbogbo.
Ẹ ní dààmú.
Ọlọ́run ní bá dáadáa yín jẹ́ o.
Àmín, àmín.
Ọlọ́run dá àwọn ọmọ yìí sí.
Jésù.
Ọwọ́ yín ọmọ àròkè.
Ẹ ṣeun gan, ọwọ́ yín á máa lọ sókè.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Iṣẹ́ kékeré,
Ẹ dárúkọ 5 million lẹ́ẹ̀kan sí.
5 million.
owó ńlá. 5 million lágbà. Ẹ ṣé gan o.
Ẹ ṣé, adúpẹ́ o.
Iṣẹ́ kékeré, owó ńlá lọ́lọ́run á máa fi lọ̀ yín lágbára Ọlọ́run ọba.
Àmín, àmín, ẹ ṣé, adúpẹ́.
Àgbà náà ò ní wọnú owó yín. Ẹ ṣé gan.
Mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Àṣírí yín ò ní tú láéláé lágbára Ọlọ́run ọba.
Ọlọ́run lójú tì yín.
Ọ̀tá ò ní rí yín gbé ṣe o.
Yes, ma.
Ẹ ṣé gan, adúpẹ́ o, adúpẹ́, àmọ́ lóore o.
Yes, ma.
Màá send 20,000 lọ́la.
20,000 lọ́la.
Ẹ ṣeun, ẹ ṣeun, mummy.
Ó jẹ́ five million forty thousand.
Ẹ ṣé gan o. Ẹ ṣé gan o.
Ó jẹ́ 5 million forty thousand.
Ẹ ṣé, adúpẹ́ o.
Ẹ ṣé.
Ọ̀nà yín á là sí rere o. Ọ̀run á bá mi rántí yín sí rere bẹ́ẹ̀ ṣe ń rántí wa.
Yes, ma. Thank you, ma. Ẹ ṣé,
Ọlọ́run ọba ò ní gbàgbé yín.
Ó yá, mò ń bọ̀. Ibo lẹ fẹ́? Ẹ sọ̀rọ̀ kan nípa ilé.
Bẹ́ẹ̀ni.
Ó yá, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ ibo lẹ fẹ́ kọ́lé sí, ibo lẹ fẹ́ ralẹ̀, bó lẹ ṣe fẹ́ ṣe. Ó yá.
Èkó ni mò ń gbé gangan.
Èkó lẹ̀ ń gbé gangan kó tó di pé
Condition ló gbé wọn lọ sÓgbómọ̀ṣọ́ nígbà tí kò sówó mọ́.
Mi gbọ́ yín again, again.
Condition ló mú mi relocate lọ sÓgbómọ̀ṣọ́. So Èkó ni mò ń gbé, àmọ́ tá a bá wò ó, tá a bá fẹ́ kọ́lé sí Èkó, owó ibẹ̀ wọ́n bèrè owó.
Owó Èkó wọn kálẹ̀ fẹ́ kọ́lé sí Èkó.
Wọ́n tiẹ̀ ti béèrè lọ́wọ́ èèyàn kan lẹ́nu ìgbà tá à ń gbowó yìí pé kó bá wọn wálẹ̀ sí Kòròdú.
A ti béèrè.
Wọ́n pe bàbá parí olódó kó bá wọn wálẹ̀ sí Kòròdú. Wọ́n nílẹ̀ Kòròdú pé èmi full plot six.
Ẹ jẹ́ n bá yín bèrè lẹ̀ tá ń fẹ́ fún bàbá ní àfẹ́ plot ní Kòròdú. Bàbá, kí ló ṣẹlẹ̀ pẹ̀lẹ́yìn àtẹ̀kọ́ ẹni bẹ̀ làwọn?
Ibẹ̀ ni wọ́n àwọn ọmọ mi
Ibẹ̀ là ń gbé.
Ibẹ̀ ni mo mọ̀, ibẹ̀ ni iṣẹ́ tẹ̀ ń ṣe.
gbogbo wa. Ibẹ̀ ló wà.
Ẹ sọ̀rọ̀.
Iṣẹ́ fíìmù tẹ́yìn bá fẹ́ ṣe
Mo ti send 5,000.
5,000. Ẹ ṣé ma.
Ẹ ṣeun ma.
5,045,000. Ẹ ṣé ma, ẹ ṣé ma. Ó yá.
Èkó ni business wa wà.
Èkó ni business yín wà.
Iṣẹ́ sinimá, Téèyàn bá fẹ́ progress, Èkó ló lè wà, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ là ń ṣe níbẹ̀.
Iṣẹ́ sinimá.
À ń ṣiṣẹ́ láwọn ìlú yòókù náà bọ̀, àmọ́ díẹ̀ díẹ̀ ni. Ṣùgbọ́n nígbà tí condition dé, mo relocate lọ sÓgbómọ̀ṣọ́.
Ẹ relocate lọ sÓgbómọ̀ṣọ́.
Bẹ́ẹ̀ni, ó wá jẹ́ káwọn èèyàn gbàgbé mi nípa inú iṣẹ́ eré pé àbí kò ṣe mọ́ ni.
Ṣe rí daddy, ìgbà táwa lÓgbómọ̀ṣọ́ yẹn sà, tó bá ń dá wà nulẹ̀, màá ní kí ló ń ṣe yín tẹ̀ ń dá wà.
Hello sir. Mr. Kẹ́hìndé, Mr. Kẹ́hìndé, ẹ ra sir.
Bàbá ní one plot ní Kòròdú.
Ah, Ẹ̀mí mímọ́
Irọ́ o, irọ́ o, irọ́ o.
Dúpẹ́
Ṣé ẹ sú ọ̀sà daddy?
Ọba àwọn ọba.
Ẹ kílẹ̀ pé sá.
Yes.
Sá.
One plot ní Kòròdú.
Daddy, daddy, mò ń bọ̀.
Yọ da.
Ah, ẹ ṣé.
Yọ da fún yín o.
Ẹ ṣé gan, ẹ ṣé gan.
N tán sọ òye mi ní o. Tẹ́ ń sọ òye, ẹ jẹ́ agbọ́n tí daddy.
Ẹ̀yin èèyàn, ẹ ṣé.
Mò ń bọ̀ sá, sá, sá.
One plot of land ní Kòròdú.
One plot of land ní Kòròdú. Mò ń bọ̀. Ṣé ẹ fẹ́ tà fún wọn ní daddy?
Mo máa fún wọn ní.
Ẹ fẹ́ fún wọn.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ máa ní ṣubú dànù.
Olùgbàlà.
Ọba àwọn ọba, ẹ máa ṣe.
Mo dúpẹ́ o.
Ẹ ṣé o, ẹ̀yin èèyàn.
Olùgbàlà.
Ọlọ́run Adémọ́lá o.
Olùgbàlà.
Bó ṣe máa ń ṣe nìyẹn.
Ẹ ṣé o.
Ẹ tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Bó ṣe máa ń ṣe nìyẹn. Ọlọ́run Adémọ́lá o. Bó ṣe máa ń ṣe nìyẹn. Ẹ tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ.
Ìjìnlẹ̀.
Ẹ ṣeun o.
Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o. Àná mi sọ̀rọ̀. Ẹ ṣeun o. Òní mi sọ̀rọ̀. Ẹ ṣeun o. Dájú ọ̀la mi máa sọ̀rọ̀. Ẹ ṣeun o. Òní mi ìjìnlẹ̀. Ẹ ṣeun o. Olúwa, ẹ ṣé, ẹ ṣeun o, ẹ ní dààmú.
Mr. Kẹ́hìndé.
Ìdààmú àti wàhálà ò ní tọ́ sí yín.
Mr. Kẹ́hìndé.
Ẹ ṣé, àdúpẹ́.
Ṣé àdúpẹ́ o.
Ẹ ṣé gan-an.
Are you sure, sir?
100%.
100%. Ó ti tán.
Ẹ ṣé, àdúpẹ́ o.
Ẹ ṣé gan.
Sá, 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 sá.
Tó bá lè lọ lọ́la, pa mi màá ní kó mú wọn lọ bẹ̀.
Wọ́n ń lọ láàárọ̀ ọ̀la. Ìbàdàn náà máa sùn.
Ibẹ̀ Ìbàdàn Ìbàdàn sùn.
Abẹ́ lè sùn Ìbàdàn ní. Ìbàdàn náà máa sùn lálẹ́ yìí.
Mo lè lọ́sẹ̀ kan bí.
Ẹ lè lọ́sẹ̀ kan.
A lè máa gbé bí gan.
Kò ní ìdíkẹ́. Kò ní.
Èmi ò tiẹ̀ lọ́mọ́ torí mo fẹ́ máa kọrin fún wọn ṣọ́ọ̀ṣì yìí.
Ah, mo gbé. Ó ti tán. Ó ti tán. Olúwa.
Èmi ò lọ́mọ́.
Ìyá láwọn ò lọ mọ́.
Mo fẹ́ máa kọrin torí mo like orin gan.
Olúwa mọ́mọ́. Wọ́n sùn Ìbàdàn lálẹ́ yìí. Ìdájí láago 4 láàárọ̀ la. No, aago 4 ti yá jù. 4:30 ńkọ́? 4:30. Ọlọ́dẹ wà lójú ọ̀nà. Ẹ̀ 5 ti yá jù. 5:30. À ń lọ Ìkòròdú.
Ó yá.
Òkè ọ̀la ń wẹ̀ẹ́sẹ̀ àmì nílé lọ. Ẹ̀yin ẹ lọ.
Èmi ò lọ.
Màá fẹ́ mi sọ́nà. Mr. Kẹ́hìndé.
Bá ṣe bí wọn.
Hello sir. Wọ́n ń lọ láàárọ̀ ọ̀la, daddy.
Hello, hello, mò ń gbọ́.
Wọ́n ń lọ láàárọ̀ ọ̀la sir.
Mo máa send aago ẹ tó wá kó sìmẹ́ǹtì fún yín yẹn, máa send aago ẹ̀.
Ẹ ṣé, daddy. Yéé!
Gan o, ẹ ṣé dájú.
Mr. Kẹ́hìndé Amẹ́ríkà.
Ẹ ṣé.
Mr. Kẹ́hìndé diaspora. Níbo?
Ẹ máa lọ sókè sí o.
Ijó ẹ̀dà.
Ẹ máa máa lọ sókè sí o.
Ayọ̀ rẹ̀ dà.
Ẹ máa máa lọ sókè sí.
Màá pè yín lẹ́yìn ètò.
Ẹ ní dààmú.
Ah!
Ó yá nínú ògo.
Orúkọ yín ni màá fi ṣe sóòrù lálẹ́ yìí.
Ó yá nínú ògo.
Orúkọ yín ni fi ṣe sóòrù.
Ó yá nínú ògo. Ògo yín ò ní wọ mi lágbára Ọlọ́run ọba. Ó yá nínú ògo. Ó yá nínú ògo. Ó yá nínú ògo.
Hey.
From glory to glory lágbára Ọlọ́run ọba. Ó ṣílẹ̀kùn ọjọ́ èní.
Wọ́n pray fún yín, wọ́n pray fún yín.
Ẹ ṣeun gan.
Wọ́n pray fún yín.
Ẹ ṣeun, ẹ ṣeun, from glory to glory. Ẹ ní jábọ́ lágbára ọba tó ṣílẹ̀kùn ọjọ́ èní. Gbogbo ń tẹ́ ẹ kójọ ò ní lọ sẹ́yìn.
Ẹ ní ráyè o.
Ẹ ṣeun daddy, àdúpẹ́ lágbára Ọlọ́run ọba. Ọ̀run á fi yín wọ̀n dáadáa lágbára Ọlọ́run ọba.
Elia.
Àdáwọ́lé yín ó máa máa já sí rere ni. Iṣẹ́ yín ò ní dìṣẹ́. Ẹ ní dẹni àná. Ògo yín ò ní wọ́kùnkùn. Ẹ ṣé, mo dúpẹ́.
Wá ó mọ ẹ tán ta plọ́ọ̀tì kan Kòròdú ni.
6 million àti béèrè.
6 million, 5 million ni. Ẹ lóò mà sórí ètò lẹ́wà. Ẹ jókòó. Ah, hello ma. Ah, hello ma.
Ah, Olúwa. Mo dúpẹ́ o bàbá.
Ẹ bá ń wo comment o. Wọ́n ti fún wọn ní plọ́ọ̀tì kan ní Ìkòròdú. Hello ma. Hello ma. Hello ma. Sórí ètò lẹ́wà mà. Sórí ètò lẹ́wà mà. Sórí ètò lẹ́wà. Yes ma. À ń gbọ́ yín mà. Yes ma. À ń gbọ́ yín. À ń gbọ́ yín mọ́mí. Ah, Network
Mo ti ń rọ́bà, mi ò rírú Ọlọ́run Àgbàlá Gabriel yìí. Mo ti ń rọ́bà, mi ò rí Ọlọ́run Pásítọ̀ Àmùsàn yìí rí. Dádì kò yípo padà, ó jọba títí ayé, àjíǹde àtìyè ló ní gbogbo ògo. Mo ti ń rọ́bà, mi ò rírú Ọlọ́run Àgbàlá Gabriel yìí.
Sórí ètò lẹ́wà. Bàbá òtòlù àbí yóò dà fún yín mà 25,000.
Ẹ
Ẹ ṣé o, Adúpẹ́ o.
25,000 ó jẹ́ lò.
Ẹ ṣé o.
4 million.
Irọ́ o, five àti wà 5 million.
5,070,000.
5,070,000. Kọ́ọ̀kan ti wọlé, ó ti re jẹ́ ń pè padà. 5,070,000 pẹ̀lú plọ́ọ̀tì kan.
Ah, ọba àwọn
5,070,000 àti ilẹ̀ plọ́ọ̀tì kan.
Mo ra bàbá.
Hello, sórí ètò lẹ́wà.
mo ra bàbá. Kábíyèsí Elédùmarè, ẹ ṣé.
Sórí ètò lẹ́wà. Sórí ètò lẹ́wà. Sórí ètò lẹ́wà. Yes sir. Àmín dádì.
Ẹ ṣeun sà.
Àmín, àmín.
Àmín dádì.
Ìgbà tí mo rí ti bàbá kìíní gbà yẹn,
Ah, èrò pọ̀, èrò pọ̀ lójú kínní sà, èrò pọ̀ sà. Ah.
Wọ́n ní kò sáàyè lókè.
Ń bọ̀. Hello mà, ń gbọ́ mà sá. Mọ́mí láìkí orin. Hello sà, ń gbọ́ yín. Ah. Ẹ jọ̀ọ́, bá wa ṣe pàápàá lórí ètò kọ́ọ̀tì pọ̀ tó ń wọlé báyìí, 07054900751. Kọ́ọ̀yìn ìwọlé ọ̀dọ̀ wọn padà tó ń tàyàn ni ìwọ náà máa pa ni tó bá ń ta ó pa ni. Orí ètò làwà àlè pa kínní alẹ́ ìlàlẹ́ yẹn 10,000 ti wọlé fún bàbá.
Ẹ ṣeun, ẹ ṣé gan o, gbọ̀nyàn ọmọ Nàìjíríà, ẹ ṣé, àdúpẹ́ o, ẹ ṣé gan o.
Ẹ̀hẹ́n, kọ́ọ̀yìn ti wọlé. Hello ma.
63442
Hello, yes ma.
+1 763 44.
Yà, mo fẹ́ fún wọn ní ₦50,000.
₦50,000.
Ẹ ṣé mà o.
5,130,000.
Ẹ ṣé o.
five million one hundred and thirty thousand.
Ẹ ṣé gan o, ẹni fọwọ́ gbọ́mọ sí Iṣẹ́ yín á máa lọ
Yé! Ẹ ṣé mọ́mì.
Ọlọ́run máa
síwájú o.
Àmín.
Àṣírí yín ò ní tú láéláé.
Ẹgbẹ́ súnmọ́ wọn.
Ẹ ṣé gan.
Ẹ ṣé mà. God bless you ma.
Adúpẹ́ àtọ́pẹ́ dá Ọlọ́run á bá wa dúpẹ́ fún yín. Ẹ ṣé gan. Iṣẹ́ yín á máa lálùbáríkà.
Sórí ètò lẹ́wà, mò ń bọ̀ mà. Sórí ètò lẹ́wà.
Daddy, ẹ máa bá mi resend account number yín.
Yes.
Mi ò tí ì ṣe 10,000 tí mo.